Àṣírí mà ti tú lórí bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bí ó ṣe di ẹni tí àwọn èèyàn kò mọ ibi tó wà ní nǹkan bí ọ̀sẹ̀ 2-3 sẹ́yìn, lẹ́yìn tó dágbére orílẹ̀-èdè China, ṣùgbọ́n tó jẹ́ pé wọ́n dédé rí i ní ìlú London lórílẹ̀-èdè England. Ẹ rántí pé lọ́jọ́ 29 oṣù kẹjọ ọdún yìí ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kéde wípé òun yóò kúrò lórílẹ̀-èdè Nàìjíríà láti lọ fún ìpàdé pàtàkì kan lórílẹ̀-èdè China, ètò ní í ṣe pẹ̀lú ọrọ̀ ajé àti okòwò ọ̀rọ̀ Nàìjíríà, tó sì ní kóun tó dé China, òun yóò fẹsẹ̀ kan dúró ní ìlú Dubai lórílẹ̀-èdè United Arab Emirates, tó sì jẹ́ pé ó ní bóun bá ṣetán lórílẹ̀-èdè China, awo ó ń gbéra padà ó bọ̀ wá sí ìlú abínibí ẹ̀, ìyẹn orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n kàyéfì ńlá ló máa jẹ́ nígbà tí àwọn èèyàn déédéé rí Tinubu ní ìlú London, pàápàá lásìkò tó ṣàbẹ̀wò sí ọba ìlú England King Charles III, tó sì jẹ́ wípé níṣe làwọn èèyàn sọ pé kí ló dé tí Tinubu kò lè dágbére fáwọn èèyàn pé yóò yá London. Bẹ́ẹ̀ láwuyewuye ń lọ wípé ara Tinubu ni ò yá o, àti pé ó lọ gba ìtọ́jú ní ìlú London ni. Ṣùgbọ́n ṣá o, lópin ọ̀sẹ̀ tó kọjá yìí máa ní ìròyìn máa tún jáde ní àṣírí máa tú nígbà tí wọ́n ní olórí òṣìṣẹ́ ààrẹ, ìyẹn Ọ̀nàrẹ́bù Fẹ́mi Gbàjàbíàmílà, tó jẹ́ ọ̀nàrẹ́bù tó ń ṣojú agbègbè Sùúrùlérè nílé ìgbìmọ̀ aṣòfin kékeré làbújá tẹ́lẹ̀, tó tún jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin kékeré Federal House of Representatives àná, ìmọ̀ ni wọ́n ló gba Tinubu nímọ̀ràn wípé kó má padà wálé láti orílẹ̀-èdè China gbà náà tán ní kó lọ́ọ́ fara sunkún ní ìlú London. Ǹjẹ́ kí ni ìdí tí wọ́n fi ní Gbàjàbíàmílà gba Tinubu nímọ̀ràn yìí? Ó mà ní bá ṣe ní àwọn bàbá ìsàlẹ̀ àwọn mínísítà Tinubu ni wọ́n mà ń gba Tinubu láàmú, tí wọ́n ń bẹ̀ fún àwọn mínísítà pé kó má ṣe gbaṣẹ́ lọ́wọ́ wọn, nítorí pọ́nà gbọ́ pé Tinubu ti fẹ́ lé àwọn mínísítà tí kò ṣiṣẹ́ tẹ́ ẹ lọ́rùn, tí wọ́n sì ní gbogbo ìgbà làwọn bàbá ìsàlẹ̀ tó ní àwọn mínísítà tí Tinubu yàn náà ń dà á láàmú pé bí ó bá yọ àwọn èèyàn, kó má ṣe yọ àwọn olùwọ́n mínísítà tàwọn o. Nígbà tí wàhálà náà pọ̀, iná ní Gbàjàbíàmílà sọ fún Tinubu pé bó bá ti kúrò lórílẹ̀‐èdè China, kó má padà wá sí Nàìjíríà tààrà, kó kọ́kọ́ lọ sinmi díẹ̀ ní ìlú London láti sá fún wàhálà àwọn èèyàn. Tó bá sì ti parí èrò ọkàn ẹ̀ láti mọ àwọn tó fẹ́ pààrọ̀, kó máa padà bọ̀ wá sí Nàìjíríà. Eléyìí màná ló fà á tí Tinubu tó fi gba ìlú London lọ lójijì, tó fi jẹ́ pé àǹfààní náà ló tún fi lò láti fi ṣe àyẹ̀wò ìlera ẹ̀, ètò olóyìnbó ń pè ní general body check-up, tí kì í ṣe pé bóyá àìsàn kankan dá gúnlẹ̀, tí wọ́n sì ní àṣírí lélẹ́yìí o tó fà á tí Tinubu fi wà ní London láì jẹ́ pé ó dágbére. Ṣùgbọ́n tán ní Gbàjàbíàmílà, ìyẹn olórí òṣìṣẹ́, Chief of Staff to the President, òun ló gbà á nímọ̀ràn láti gbé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀.